Ẹ kú ojúmọ́, ẹ káàárọ̀, ẹ kú ìyálẹ̀ta, ẹ káàsán, ẹ kú ìrọ̀lẹ́, ẹ káalẹ́. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé o. Gbogbo ẹ̀yin tẹ́ wà lókè òkun àti ọmọ Yorùbá tó wà ní ìgbèrí ọ̀sà. Wọ́n ní àdá ìrókò á má bọ̀ wálé, idà ìrókò á má bọ̀ wálé. Wọ́n ní bálápá ń dẹ̀dẹ̀ bá ròkun bọ́rọ̀ sà, ilé ní fàbọ̀ sí o. Ẹ ní gbé sájò o, ẹ gbàjò sí rere, ẹ délé láyọ̀ o, àmín. Orúkọ mi ni Lukman ọmọ Àyándáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ wá nǹkan kan fìdí yín lé tàbí kẹ́ fìdí yín lé nǹkan. Ẹ jẹ́ á jọ kẹ́kọ̀ọ́ lára sáyẹ́ǹsì àwọn bàbá wa yìí ká fi ṣàgbéjì ara. Ọlọ́run má ṣe wá ní apàtẹ́mátà tí jèrè tìjú. Nígbà bá gbọ́jà mílíọ̀nù 1 kalẹ̀, tó ọ̀pá dọ́là ẹyọ kan tó fi lọlé, kì í ṣe ohun tó dáa. Má ṣàwọn ara rẹ. Pèrò sọ́kọ̀, àá pèrò sọ́kọ̀ lọkọ̀ fi kún. Tó o bá pèrò sọ́kọ̀, ọkọ̀ rí ò lè kún. Ṣùgbọ́n pèrò sọ́kọ̀ lọ́nà tó dáa ni o. Ọyẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ẹ jẹ́ á jọ kẹ́kọ̀ọ́ yìí. Ewé kan bẹ àwọn bàbá wa ń pè ní ewé ahóyọyọ. Wọ́n ń wí pé mo jáwé ahóyọyọ, èrò lẹ́yìn mi. Ewé ahóyọyọ. Ẹlẹ́lẹ́ẹ̀kejì, ewé adúróṣùṣù. Adúróṣùṣù kì í dúró lóhun nìkan. Adúróṣùṣù yìí ṣùjọba yìí ni. Orí ẹranko kan bẹ wọ́n ń pè ní ọ̀fàfà. Àwọn mìíràn máa pè ní ọ̀wàwà. Ọ̀fàfà, ọ̀wàwà, ọ̀nà méjì tí wọ́n gbà pè nù. Ẹ má bínú sí ohùn mi o, àròyé lọ́pọ̀ o. Orí ẹran ọ̀fàfà yìí, tẹ́ bá ti mú ewé méjèèjì yìí, ewé ahóyọyọ, kódà àwọn ẹlòmíràn máa pè ní ewé ahóyaya. Ṣé ẹ̀ ń gbọ́ báyìí? Ewé ahóyọyọ, ó dínú agbada, ẹ lọ já, ó dínú agbada. Kódà àwọn ẹlòmíràn tó máa ṣe, wọ́n mú ewé yìí, wọ́n ó sokùn mọ́. Bí wọ́n bá ti já, wọ́n máa wọ́ káàkiri, wọ́n máa wọ́ káàkiri kó tó di pé wọ́n ó lò. Ṣùgbọ́n májẹ̀mú eléyìí ò lọ bẹ́ẹ̀. Ẹja ẹgbẹ́ jù ságbada. Ewé adúróṣùṣù, ẹja ẹ̀kọ́ jù ságbada pẹ̀lú odidi ataare kan. Ẹlòmíì lè béèrè pé ataare àjà ni àbá ataare ńlá? Ataare ńlá. Ataare àjà kì í ju kékeré báyìí lọ, ṣùgbọ́n ataare ńlá òun tóbi. Ìyàtọ̀ tó wà ní méjèèjì nìyẹn. Ẹ ti jó tán, ẹ rọra kó ẹbu yìí sẹ́gbẹ̀ẹ́ kan. Ṣe rí ẹbu yìí, ẹ dá méjì. Ẹ wàá lọ ra àgbọn tó lómi inú tó tóbi dáadáa. Ẹ lu ojú àgbọn yìí lọ́nà kan. Ṣe àpé ojú mẹ́ta làgbọ́n ní, kò séyìí tó fi ríran nu mẹ́tẹ̀ẹ̀ta. Ayé tiwọn ò ní rí bẹ́ẹ̀ o. Ẹ rọra lu ojú àgbọn yẹn ẹyọ kan. Ẹ bá ti wá lu ẹbu tẹ́ dá méjì yìí, ẹ rọ ọ̀kan sí. Ẹ ti rọ́ sí, ẹ fi lẹ́m̀bẹ́. Àgbọn kejì, ẹ lu ojú òun náà, ẹ rọ ìdá kejì sí. Bẹ́ẹ̀ ṣe wá rọ sí tán, ẹ wá mú iyọ̀, iyọ̀ ẹ rọ sí kínní, iyọ̀ ẹ rọ sí kejì. Ẹ wá nǹkan kan ẹ fi di lójú. Òwú dúdú, òwú funfun. Bẹ́ẹ̀ ti ṣe tán yìí o, ẹ má jẹ́ kíṣẹ́ yìí ọ̀kan lẹ̀ o, ó ti dògún o. Ẹ dì í lówù dúdú, òwú funfun, òwú dúdú, òwú funfun. Ẹ gbẹ́lẹ̀ láàrin ìsọ̀ yín. Àárín ìsọ̀ yín tẹ gbẹ́lẹ̀ sí yìí, ẹ ti gbẹ́ ó jì, ẹ bomi wọ́nú rẹ̀, kẹ wá mú iyọ̀, kẹ fi wọ́n gbogbo inú Kòtò tẹ́gbẹ́ yìí, èyí tẹ́ ti dì lówù dúdú òfunfun, ẹ gbé bọnú ẹ, ẹ ṣàdúrà sí, ẹ wá yẹ̀pẹ̀ bó, ẹ rẹ, ẹ lẹ kàró mọ́ kàró. Ẹ kí là ń pè làwọn Benin pè ní kàró, àwọn French country tiles làwọn French country pè ní kàró. Ẹ lẹ́ ẹ rí kejì náà, ẹ má jó wọn kanlẹ̀, ẹ sùn kọ́. Ẹ lè wá ibi igun kan nínú ṣọ́ọ̀bù yín kídi rẹ̀ ọ̀sán tó máa, ẹ lè wá ń gùn kan kẹ́ lọ fi kàlẹ́ndà di. Ọmọ ìyá mi, jókòó ka ṣọ́ọ̀bù rẹ, alájẹ tí ọ máa wá, wọ́n máa wá, wọ́n máa wá. Ẹ̀mí ìgbàgbọ́ lóògùn, Ọlọ́run sì fi àlùbáríkà sí i. Orúkọ mi ni Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Tẹ́nìkan bá ní ọmọ ọ̀dọ̀ àgbà lòun, tẹ́ bá ti gbọ́ Lukman ọmọ Àyàndáre, ẹnìkan ò lóhùn mi lẹ́nu o. Èmi tí mo lóhùn mi, èmi ni mò ń fèdè fọ̀ yìí. Ìkòròdú ni mò ń gbé. Wọ mọ́tò láti Ìkòròdú Garage, oníwọ̀ lọ báyé kù, bọ́ọ̀lẹ̀ ní Emily bus stop, Emily Street, number 50, lẹ́gbẹ̀ẹ́ ilé lọ́ọ̀yà. Ọ̀gbọ́ dáadáa, láti Ìkòròdú Garage, wọ mọ́tò kò níwọ̀ ń lọ báyé kù, kọ bọ́ọ̀lẹ̀ ní Emily bus stop, Emily Street, number 50, lẹ́gbẹ̀ẹ́ ilé lọ́ọ̀yà. Ọ̀tán ní Kútọ́nù ń bí. Tó bá jẹ́ pé látàjàṣẹ́ ló ti ń bọ̀, wọ mọ́tò Tọ́pá, kò ní ẹjọ́ o, dé Gákànnì wo ti bọ́ọ̀lẹ̀ níbi tí Túndé ti ń ta mọ́tò. Ọba bọ́ọ̀lẹ̀ níbi tí ti ń ta mọ́tò, ọ̀nà méjì ni: ibi tí ti ń ṣèwé mọ́tò ọ̀tọ̀, ibi tí ti ń ta mọ́tò ọ̀tọ̀. Bọ́ọ̀lẹ̀ níbi iwájú ibi tí ti ń ta mọ́tò, pàfẹ́ kan jáde wá lára ibi tí ti ń ta mọ́tò yìí, gbabẹ̀ lọ, rìn bí ẹsẹ̀ bàtà 7, premier fún àdúrà, ìyà síbẹ̀, ìyànà àkọ́kọ́ lápá ọ̀tún ní jẹ́bẹ̀, ìyà síbẹ̀. Bó ṣe yà síbẹ̀ pẹ́pẹ́, ọ máa wo ìtáàṣì kan lọ́ọ̀kan, ọ́fíìsì ẹ̀ ní jẹ́ ìtáàṣì. Máa rìn lọ bí ìgbà tó ń lọ ara ìtáàṣì yìí, ó rí yànnà kan tó ti yà sí àgóṣì. Àgóṣì tó yà sí yìí, ọ̀rá gbé ẹsẹ̀ bàtà 5, ó rí ọkọ̀ pupa kan lẹ́nu géètì kan báyìí, ẹnu géètì mi lọ wà wọn. Yà síbẹ̀, fúláàtì tó wà nísàlẹ̀, èmi nìkan mo nínú kọ́ńpáǹdì yẹn. Bọ́ ọ̀bá mi ọba àwọn èèyàn ń bẹ̀. Mo wà ń bí yìí fún gbogbo ọ̀sẹ̀ yìí, ṣùgbọ́n tí bá ti ń dijọ́ Sunday, dimanche sí lundi, sí mardi, mo lè ti kúrò ní orílẹ̀-èdè Benin. Ọjọ́ Sunday ẹ má wá o, ọjọ́ Monday ẹ má wá o, màá ti kúrò lórílẹ̀-èdè Benin. Ṣùgbọ́n àyè wà báyìí dijọ́ samedi. Ṣe ti gbọ́ báyìí? Ẹ mọ̀ pé ní oṣù kejìlá la wà yìí. So mo wà ń bí títí dijọ́ samedi. Tó bá ti dijọ́ dimanche, lundi, mardi, so mercredi, jeudi, ẹ má wà. So ti yé báyìí, tí ń bọ̀ wá, ẹ má wà. Ọdún ń bọ̀ àti wọnú ọdún. Jókòó kó ronú ara rẹ wò. Èmi ń sọ ọ́ lọ́pọ̀lọpọ̀ gbà, jókòó kó wá nǹkan fìdílé rorí, kí ló ti gbé ṣe? Ọ wà nílùú òyìnbó látijọ́ yìí, ọ̀ọ́ralẹ̀, ọ̀kọ́lé, ọtí ló ń mú kiri, ọkùnrin ló ń kó kiri, àǹtí ó ti yẹ kẹ́ gbalé ọkọ lọ, wọ́n ń bu yín ládùúgbò, òpònú rẹ̀ ò sì ronú. Oníhun tó wọlé nu ni kò lè fẹnu ẹ̀ sọ à, oríire ò pé, oríire ò pé. Àwọn ọkùnrin tó gbójúlé wọn ń lò ọṣẹ ìjà, wọn ń fi ọ́ pàrònú rẹ ni. Tó bá lo àgbo alẹ́ ń wo bí tọ́fẹ́ tí ó gbà gbọ́sẹ̀ rẹ̀ wò, wọ́n ń fi ọ́ gbọ́sẹ̀ ara wọn wò ní lórí ẹ̀ o. Sense. Ọmọ tí ò tọ́ ń kọ́lé, ọmọ tí ò tọ́ wọ́n ń rọkọ̀, wọ́n ń gbé rere ṣe. Má sáré ẹ̀jẹ̀ o, eré ọwọ́ ni ọ̀sá o, eré ọwọ́. Kí lè rí ọwọ́ wá ṣẹ̀ṣẹ̀ sáré ọwọ́, má sáré ẹ̀jẹ̀, wá iṣẹ́ ṣe. Oògùn owó ò sí o, oògùn iṣẹ́ ló wà.
Wá iṣẹ́ ṣe kó jókòó ti iṣẹ́ rẹ̀. Àwọn èèyàn mọ̀ ọmọọṣẹ́ rẹ̀, wọ́n rajà lọ́dọ̀ rẹ̀. O ò ṣiṣẹ́ òun rojú ẹ lọ́jọ́, ọ̀ ń wádìí onídìí káàkiri. Bó o ṣe ń wádìí onídìí, àwọn kan wà lẹ́yìn rẹ̀, wọ́n ń wo tiẹ̀ náà o. Àá máa ṣe é ládùúgbò àpọ́lọ́hún jẹ́ mi wógùn ni. Ọ̀rọ̀ Ọlọ́run ò rí bẹ́ẹ̀ o. Àwọn adìẹ tí wọ́n pa ní December, wọn ò mọ̀ o, wọn ò mọ̀ pé kó ọkà wọn o. Ọlọ́run máa fi kú tọ́yàwó pa á báyìí ni o. Tí fáìlì ẹ̀dá bá ti tó, tó bá ti lo dátà rẹ tán, bí wọ́n kọ kádàrá rẹ sí, tó bá ti lo dátà rẹ tán tán nù, àṣàrà ìlú ó mú ọ lọ ni. Bí táìmù ẹ̀dá bá ti tó lókè pẹ̀, yóò lọ ni o. Sense kọ́ mọ ohun tó ń ṣe. Tó bá ti ń ṣiṣẹ́ kan bọ̀ ti pẹ́, tíṣẹ́ yẹn ò bá tà mọ́, wá iṣẹ́ míì tó tún rọ̀ mọ́ ṣẹ̀dá rẹ̀ kó ṣe. Àti wá ń ṣiṣẹ́ yìí ó ti pẹ́, kódà òun ò tiẹ̀ tà mọ́, òun ò tiẹ̀ mọ ohun tọkọ àwọn tí ẹjọ́ wà láyìíká wọn lè, ó lè jẹ́ pé àwọn eléré ẹ̀jẹ̀ ni wọ́n ti sáré tó ju tiẹ̀ lọ. Fi ṣọ́ọ̀bù yẹn lẹ́gbàá mi, ó rì sí i. Tọ́ ẹ mú nọ́mbà yìí ọ̀dọ̀ +2348032983298, +2348032983298. Èyí tí mo wí yìí, tó bá ti pè é tí ò lọ, mi ò sí Nàìjíríà ni. Pé WhatsApp ẹ̀, wọ́n dọ̀ lóhùn. Yẹn fún ọlọ́kàn sí +2348133155111, +2348133155111. Yẹn fún nọ́mbà àbẹ̀nà méjì, +22954651928, +22954651928. Gbà kan sí, +22954651929, +22954651929. Yóò yẹ gbogbo wa, kò ní yẹ ẹ lẹ. Ìbéèrè lórí gbogbo àwọn ètò tá a ti ṣe kọjá bá lórí ọ́díò fídíò ni, bóyá o fẹ́ máa béèrè àlàyé lórí àwọn iṣẹ́ tó wà ńbẹ̀, mo ní private group lọ́tọ̀. Private group yìí, àǹfààní rẹ̀, ó béèrè àlá rẹ̀ lọ́fẹ̀ẹ́, ọ̀sánwó kò sí mẹ́po wá múyọ̀ wá. Ohun tó bá jẹ mọ́ àlá rẹ̀, àwọn sọ fún ọ gẹ́lẹ́, kò ní ìdí kó yọjú sí mi. Tí ọ̀gá ó sì mọ̀ pé òótọ́ ni wọ́n sọ fún mi yìí. Ọ̀ gbádùn mi. Tó bá fẹ́ máa béèrè lórí iṣẹ́ tá a ti fi lẹ̀ látọjọ́ tó ti pẹ́, àbíṣẹ́ mi tá a ti fi lẹ̀, ọ̀fẹ́ ni. Owó ló fi wọbẹ̀ o, 5,000 ni. Ó máa wá san 5,000 lóṣooṣù. Bẹ́ẹ̀ ni. Ṣé tó bá ra dátà ò ní lò tán, tó bá lò tán ò ní rà mí, wèrè ló pe ìbò. Bó ṣe jẹ́ nù. Oògùn tá a bá fowó ṣe, ẹ̀yìn àrò ní gbé. Ẹnìkan ò lè lò mí pa. Bá a bá jókòó kalẹ̀ rẹ̀ tó ń pe nọ́mbà tó lé mi ọmọ àdá olóhùn. Tó o bá sanwó wọbẹ̀, ọmọ rírì ibẹ̀. Bí yẹn ṣe jẹ́ nìyẹn. Tó o bá ti sanwó yìí, má pè mí fún béèrè kankan. Ìbéèrè tó o lè béèrè wà o. Ẹ dákun, tí ẹ bá fẹ́ béèrè nípa àkọsẹ̀jayé rẹ̀. Ẹ jọ̀ọ́ sẹ́, iṣẹ́ báyìí tí ẹ bá fẹ́ ṣe é, yóò náwó tẹ́ lò ó. Àwọn béèrè tó wà fún un. Àbí o fẹ́ béèrè àdírẹ́sì, àyè wà fún yín o. Gbọ́pá máa béèrè pé ẹ iṣẹ́ báyìí, ẹ ta bá jó tán, ṣé bá kan ìnídọ̀ lóhùn. Bó ṣe jẹ́ mo wíwùn ìyẹn bẹ́ẹ̀. Public group tó wá wà 23 ni, 23 nìyẹn. Mo ní olómi tútù ọba ìràwọ̀ 12, life spiritual solution 11. Ẹ̀rí eléyìí wà fún ọjọ́mọ ẹgbẹ́. Gbogbo àwọn fídíò tá a ti ṣe látọjọ́ tó ti pẹ́, ẹ máa jàǹfààní ẹ̀. Àwọn àǹfààní kéékèèké kan náà wà èèyàn máa jẹ́. Tó yọ̀yọ̀ wá o, kò ní yé ẹ lẹ̀. Mo ta fẹ́ Ọlọ́run ó ṣe é, èyí tá a fẹ́ Ọlọ́run yóò bá wa lè jìnnà. Yọ̀yẹ̀ wá o, ọ̀rọ̀ lọ́gbọ́ yìí o. Fídíò yìí ti dọ́wọ́ rẹ̀, má dè é mọ́lé. Tó o bá lè ṣe, share rẹ̀ fáwọn ẹbí rẹ̀, gbogbo ẹni ó bá ṣe, Àdúrà ni wọ́n ó ṣe fún ọ. Ń fi ètò yìí lẹ̀ torí kò lè bẹ̀mí níṣẹ́. Relief ló wà fún. Orúkọ ọmọ bá máa sáré kiri. Wọ́n bá sọ pé ọlọ́bì kan gbẹ́kúgbé kan wọ́n gbélé ọ lọ́wọ́. Òun ni mo kà fún ọ yìí. Ọ̀gbọ́n mo ṣe wí. Orí ọ̀fàfà. Ọ̀fàfà yìí ni wọ́n ń pè ní ọ̀wàwà. Orúkọ méjì tí í jẹ́nu, ọ̀wàwà tàbí ọ̀fàfà. Ìwé àdúróṣùṣù, ìwé àhóyọyọ, òdìdí àtàrí. Ọ̀tán òun lójó. Ọba ti rọ́ sí, ó lu ojú àgbọn kan, ó rọ́ sí, ó mú iyọ̀, ó rọ́ sí, ó di lówó dúdú, ó funfun, ó gbẹ́lẹ̀, ó fi iyọ̀ wọn. Ọba filẹ̀, ó kọ́kọ́ bomi wọn, ó bu iyọ̀ wọn, ọba ti bu iyọ̀ wọn, ó gbé sí, ó ṣàdúrà sí, ó rọ yẹ̀pẹ̀ bó, ó lẹ̀ ní kàró. Kàró yìí làwọn ń pè ní táìsì ní Nàìjíríà. Ọmọ Ìsẹ́yìn ni mí o, ní agboolé Alùbàtà nílùú Ìsẹ́yìn. Àyẹ̀wò o, kò ní yẹ ẹ lẹ́. Méjì rẹ̀ ló ṣe o. Sọ pé mo lọ́ọ́ da ẹbu yìí méjì, tó bá ti ṣe kejì náà bẹ́ẹ̀, ìdí rẹ̀ ò gbọdọ̀ kanlẹ̀. Òun ó sokọ́ ẹnu ọ̀nà ṣọ́ọ̀bù rẹ̀ tàbí ìgúnnú ṣọ́ọ̀bù rẹ̀. Yẹ́yẹ́ wa kò ní yẹ lẹ́. Ọ̀nà ìyàbò, ọ̀dọ́ ìyàbò, ọ̀nlọ́lé ọdún ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ìwọ̀nba $1,000 tó jẹ lérè jẹ́rìí ó pé o. Àwọn tí wọ́n ń pè ní Nàìjíríà ògùn ni wọ́n, olóògùn ọ̀fọ̀ṣẹ́ lọ́pọ̀ náà àwọn tí ń pè yín. Ẹ mọ̀rú kọ́ọ̀lù tẹ́ ẹ máa gbé. Ọ̀n tá bá fẹ́ ìbò, òun kó lẹ́kì. Àwọn kan ń pè ọ́ pé ọ sẹ́ndì owó, ìrírí ó pè. Ó dàbọ̀, ire.